Ọbásanjọ́ kì ijó mọ́lẹ̀ láàrin ọ̀pọ̀ èrò bí ọdún Òwu 2025 ṣe sọkútù wọ̀wọ̀. Ọdún Òwu ti ọdún 2025 ti wáyé, ó sì ti kọjá lọ, àmọ́ ọ̀pọ̀ ohun àrà mérìíìírí tó wáyé níbẹ̀ ni yóò máa wà ní ìrántí ọ̀pọ̀ èèyàn fún ìgbà pípẹ́. Ṣé ti ijó, ìlù, aṣọ tó ń pe aṣọ ránṣẹ́, wàwòrán àti gèlè àrà tó wà lórí àwọn obìnrin ní ká sọ ni àbí àwọn èèkànlú tó péjú síbi ọdún Òwu náà. Kódà, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ tí í ṣe Balógun ìlú Òwu àti Olówù náà wà lára àwọn èèkànlú tó sọ̀rọ̀ níbi ọdún Òwu náà. Bákan náà, ààrẹ àná ní orílẹ̀-èdè Nàìjíríà wa náà tún fi ẹsẹ̀ ra ijó lásìkò ọdún Òwu náà, èyí tó wú ọ̀pọ̀ èèyàn lórí. Ọ̀pọ̀ èèyàn ló ń béèrè pé báwo gan-an ni ọdún Òwu tó milẹ̀ tìtì yìí ṣe bẹ̀rẹ̀, ìgbà wo sì ló bẹ̀rẹ̀? Nínú ọ̀rọ̀ rẹ̀, alága àkọ́kọ́ fún ẹgbẹ́ gbogbo ọmọ bíbí ìlú Òwu nílẹ̀ Nàìjíríà ṣàlàyé pé ọdún 1984 ni ọdún Òwu bẹ̀rẹ̀. Olóyè Akin Olùgbàdé tó ti di olóògbé ló bẹ̀rẹ̀ ọdún Òwu ní ọdún 1984, àmọ́ ọdún 1992 ni Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ tẹ́wọ́ gbà á tó sì ń ṣe ọdún náà dáadáa. Nígbà tí òun náà sọ pàtàkì ọdún Òwu, Olóyè Sàràfà Túnjí Ìṣọ̀lá ní ọdún Òwu náà ló máa ń fún àwọn ọmọ bíbí ìlú Òwu láti wá sílé níbikíbi tí wọ́n bá wà. Ọdún yìí ló mú káwọn ọmọ bíbí Òwu wálé láti wá ṣe àyájọ́, tí wọn yóò sì tún wo àwọn ohun mèremère tí wọ́n lè ṣe sí ìlú Òwu. Nínú ọ̀rọ̀ rẹ̀ níbi ayẹyẹ ọdún Òwu, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ ní ẹ̀yà púpọ̀ ni wọ́n fi dá ìlú Abẹ́òkúta sílẹ̀, diversity la fi dá ìlú Abẹ́òkúta sílẹ̀, èyí ló sì jẹ́ kí Abẹ́òkúta ní ìlọsíwájú ju gbogbo ìlú mìíràn lọ. Bí a kò bá sì jẹ́ kí diversity náà bàjẹ́, ìlú Abẹ́òkúta náà yóò máa dára sí i ni. Lẹ́yìn èyí ni Balógun Òwu náà wá bọ́ sí ijó tó sì ń gbé ẹsẹ̀ síwájú àti sẹ́yìn. Ìròyìn yàjóyàjó fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti tẹ̀lé ìkànnì yìí, ẹ bá wa pín in ká kí ẹ sì fi èròǹgbà yín sí abala àríwísí. Abdulkareem Nimot ló ti ń jábọ̀ ìròyìn.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.